Ọ̀rọ̀ yìí ó tóbi. Ẹ jọ̀ọ́, ẹ try, ẹ máa, ẹ jọ̀ọ́, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share, ó ṣe pàtàkì. Ẹ káàbọ̀ padà. Ẹ jọ̀ọ́, bá mi share ètò yìí torí ó dà pé wọ́n fẹ́ máa tọwọ́ bọ kínní. Eléyìí ti kúrò ní ìta máa wá dákẹ́lé lórí mọ́. Ọ̀rọ̀ yìí ti di ọ̀rọ̀ àjọsọ, ó ti di ọ̀rọ̀ tí gbogbo wa ò gbúdọ̀ dákẹ́lé lórí, nítorí wípé ọ̀rọ̀ tá à ń sọ yìí tá a ní ò kàn wá, ẹ gbàgbé o, gbogbo wa pátá ló kàn o, gbogbo wa pátá ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí kàn. Nítorí pé ẹni tí wọ́n jí gbé yìí sìn, tí wọ́n ń béèrè ₦50 million, kí ni tá a rí ṣe sí i? Ẹ jọ̀ọ́, ẹ dá mi lóhùn, kí ni tó jẹ́ àǹfààní tá a rí ṣe sí i? Tí ọ̀rọ̀ kì í ṣe pé bóyá nǹkan kan àbí nǹkan méjì. Bàbá yẹn o, network kò jẹ́ ń gbádùn program yìí. Bàbá náà ni bàbá tí wọ́n jí gbé yẹn leléyìí o, tí wọ́n ń béèrè fún ₦50 million. Bóyá kí n kẹ́lẹ̀ kan tó wà ń bẹ̀ dáadáa. Ẹ wò ó dáadáa báyìí. Ṣé ẹ rí i? Bàbá yẹn ní tí wọ́n jí gbé, tí wọ́n ń béèrè fún ₦50 million, tí wọ́n ń béèrè fún ₦50 million. Bàbá yìí, 70 years old ni wọ́n. RCCG Ìjẹ̀bú Igbó, bẹ́ẹ̀ ni bàbá yẹn, Ìjẹ̀bú Igbó, ọmọ Ìjẹ̀bú Igbó ni wọ́n. Leader ni wọ́n níbẹ̀, Ìjẹ̀bú Igbó North Local Government ni bàbá yìí. Ìgbà tí wọ́n ń jíyàn gbé lójoojúmọ́, bàbá Bọ́lá Ahmed Tinubu, kí ni tẹ́ ẹ ṣe sí? Mo kí màmí, ẹ káàbọ̀. Bàbá tí wọ́n jẹ, tí wọ́n jí àwọn èèyàn gbé, bàbá Bọ́lá Ahmed Tinubu, nǹkan tí yíyá Buhari ṣe tí ò rí yanjú, nǹkan tí Buhari ṣe tí ò jọra wọn, ǹjẹ́ kí lẹ rí ṣe sí i? Ẹ̀yin ti débẹ̀, torí láyé Buhari à ń sọ pé àwọn ẹbí ẹ̀ ni kò lè jẹ́ kí nǹkan kan ṣe wọ́n, torí àwọn tí wọ́n mú nígbà yẹn wọ́n tún rìkútù wọn padà sínú ológun láwọn kidnapper. Ayé bàbá Bọ́lá Ahmed Tinubu, kí ni tẹ́ ṣe lórí security, lórí ẹ̀ṣọ́ ààbò? Ẹni tí wọ́n rí gbé, tí wọ́n jí gbé yìí sìn, tí wọ́n ń béèrè fún 50 million, ǹjẹ́ kí lẹ rí sọ sí i? Ọ̀pọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nígbàkigbà kó jẹ́ pé a ní sọ̀rọ̀ sí i. Mo kíyà mi, ẹ káàbọ̀. Gbogbo àwọn nǹkan yìí a máa wá rí òtítọ́ ọ̀rọ̀ a ní sọ. Dàpọ̀ Abíọ́dún, gọ́vnà Dàpọ̀ Abíọ́dún, kí ni tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ ààbò? Ẹ̀yin lọ́balọ́ba, ọba Ìjẹ̀bú Igbó, Aláké, ọba Ìjẹ̀bú Òde, Àwùjalẹ̀, gbogbo ẹ̀yin lọ́ba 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 lọ́ba, Ní Ogun State, ọ̀bí yìí, kí ni pàtó tẹ́ ń ṣe lórí ọ̀rọ̀ ààbò, lórí àwọn tẹ́ ń ṣe ìjọba lé lórí, lórí àwọn tẹ́ ìjọba lé lórí? Torí ẹ̀yin lẹ yàn ìjọba, àwọn ìjọba yẹn wá fi pàṣán náà yín. Ẹ ní agbára, ẹ ní ọ̀rọ̀, ẹ ní àṣẹ láti pè wọ́n pé kí lẹ̀ ń bá wa ṣe sọ́rọ̀ ààbò yìí? Ṣé káwa fúnra wa ká bọ́ta fúnra wa ni, ká dìfẹ́ǹdì ara wa ni? Ẹ ṣe gbogbo àwọn tó bá tún dìde láti rí i pé wọ́n fẹ́ jà fún ẹ̀tọ́ wọn, níṣẹ́ lẹ máa máa sọ pé ẹ rán wọn ṣẹ́ nígbà tí wọ́n bá lọ tán. Kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ̀yin ọba aládé. Gbogbo tẹ́ ń ṣe fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá, gbogbo ẹ̀ ló lẹ́san lọ́jọ́ kẹyìn yín. Ǹjẹ́ tó bá ṣe pé bí àwọn àná ṣe ṣe, àwọn ọba tó lọ bí wọ́n ṣe ṣe leléyìí, ǹjẹ́ sẹ́yìn máa débẹ̀? Gbogbo àwọn nǹkan yìí, mo fẹ́ kẹ́ ẹ rò dáadáa. Àwọn tó wà ní diaspora àti wá sílé sìn, ẹ̀rù ń bà wọ́n, ẹ̀rù ń bà wọ́n lọ́pọ̀lọpọ̀ láti wá sílé kán má bàa jẹ́ àwọn gbé. Àwọn tó wà nílé gan, wọ́n lè sùn àsùnpìyè, wọ́n lè sun oorun tó yẹ pé kinní mọ́. Ẹlòmíì àti travel lọ sí ẹ̀gbẹ́ ẹlé ẹ̀ lásán ó lágbára torí kò mẹ́ni tó ń sọ̀hún. Ẹ ti wá sọ kinní yìí, ẹ ti wá sọ di géèmù, ẹ ti sọ di nǹkan oríṣiríṣi tí ò yẹ kó máa jẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn nǹkan yìí ó máa padà bù yín lọ́wọ́, torí à ń pariwo ní gbogbo ìgbà. Bàbá Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn ìgbà tẹ́ ń febi pa gbogbo àwọn èèyàn nílùú, ẹ tún sọ pé kí wọ́n máa jí àwọn èèyàn gbé, torí pé wọ́n ní tá bá porí ìkòkò, tá bá porí ajá, porí ìkòkò tá a fi ṣe é. Torí ẹ̀yin lẹ wà ń bẹ̀, ẹ̀yin lẹ ní agbára láti sọ fún àwọn security láti dáàbò bo àwọn èèyàn. Mo kí màámi Mrs. Jọkẹ́ Bọ́dúnrìn, mo dẹ̀ kí Mrs. Taiwo Fásakì, mo kẹ́yìn bàbá mi tí ẹ wà lórí ètò. Gbogbo àwọn nǹkan yìí mo rí pé àwa àmójútó. Bàbá Bọ́lá Ahmed Tinubu, mo fẹ́ débẹ̀, mo fẹ́ débẹ̀ pẹ̀lú agbára tí mo ní, mo fẹ́ débẹ̀ pẹ̀lú ọgbọ́n tí mo ní, mo fẹ́ débẹ̀ pẹ̀lú experience tí mo ní. Nígbà tẹ́ débẹ̀, kí lẹ rí? Experience tẹ́ fẹ́ lò níbẹ̀, ǹjẹ́ ṣé ti rí lò? Ọgbọ́n tẹ́ ní, ǹjẹ́ ṣé ti rí lò níbẹ̀? Agbára tí mo ní, ǹjẹ́ ṣé ti rí lò lórí ipò tẹ́ wà? À ń sọ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀mí, lórí bí ẹ̀mí ṣe ń sọ òfò lórílẹ̀‐èdè tá a wà, tó fi ń di pé ó ti ń di ọ̀rọ̀ gbéyàwó tí ẹ so wọ́pọ̀ tipátipá pé kó kálukú fẹ́ kan máa lọ. Tó bá yẹ pé àwọn àjòjì tá a gbà mọ́ra ló fẹ́ máa pa wá, kí lẹ ṣe fọ́mọ Adéyẹmọ? Kí lẹ ṣe fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n ti ń jà fún ẹ̀tọ́ yìí bọ̀? Bẹ́ẹ̀ ni èmi ló kàn, ó ti wá kàn wọ́n báyìí, ààrin tó ṣẹlẹ̀. Ẹ mọyì àwọn lọ́yà, kí ló kọ lọ́yà yìí ná? Ẹ mọyì àwọn ènìyàn tí.